A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Ọmọ Yorùbá, mo kí gbogbo wa, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ibikíbi tóun kẹ́ máa gbọ́ mi jákèjádò àgbáyé, a kú ojúmọ́ o. Torí pé gbàkigbà yá a bá rí ni iná rí àwúrọ̀ ẹni, a kú ojúmọ́. Bó o bá sọ wípé o ò ní ṣe oògùn ìkà, àmọ́ sábẹ́ ni bá máa jẹ́ bá ń fojoojúmọ́ béèrè, àfi kẹ́ ẹ pò fún, àfi kẹ́ ẹ pò fún kó jẹ́ kó yó bámúbámú o. Bó o bá ní o ò ní rẹ́rìn, ńgbà dìndìnrìn bá bẹ̀rẹ̀ sí í fò tó ń bẹ́ hàùhàù lóde, ńgbà wèrè bá bẹ̀rẹ̀ sí í fẹjú tó ń ranjú kàn án, ó ní mọ̀ gbọ́ máa béyìn ara ẹ̀ níta. Òbúkọ dé, òórùn dé, àjàkáyé, adìndìnrìn káyé ló yẹ kó máa pè ẹ́. Àjàkáyé Lithium, adìndìnrìn káyé ló yẹ kó máa pè ẹ́. Ó dìndìnrìn gidi. Ìwọ ń fi ọ̀run yọ àwọn ìtìkú, àwọn àgbà yìí má fọ̀run yọ mí, gbogbo wa rèé ń lọ. Òkú lágbájá dà, òkú tàmẹ̀dù dà, òkú adé orí ọ̀kín dà. Bí wọn náà rí ń pa wọn jẹ, ògbólógbòó àjẹ́, adìndìnrìn káyé Lithium. Òbúkọ rẹ dé, òrùn dé, a ti sinmi fún ẹ ó tójọ́ mẹ́ta. Adẹ́tẹ̀rẹ́ wọ̀lú, ìlú túká. Onímùrùgùdù ẹ wọ ọjà bíi ti mọ́tò Bedford, ọjà túká. Adìndìnrìn káyé, ó ní làákàyè, àdẹ̀bà ẹ wí. Iṣẹ́ tán gbé fún ẹ ló ń ṣe, torí contractor ni ẹ, subcontractor ni ẹ. Ìyá yóò ní tìrí ni major contractor. Ó wàá gbarú yín, irú ẹ adìndìnrìn káyé àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àtàwọn ìkú, ó wàá gbà yín gẹ́gẹ́ bí subcontractor láti balẹ̀ Yorùbá jẹ́, láti bà ìjàgbara wa jẹ́. Ó débí ó ń pa Akíntóyè bàbá pòfẹ́sọ̀ bàbá bàbá tiwa, ó ń pè wọ́n lólóṣèlú, oní Tinubu náà ń ṣiṣẹ́ fún. Ó ń pè Ìgbòho májàsọ́lá òòṣà lólóṣèlú, oní Tinubu náà ń ṣiṣẹ́ fún. Ẹni Ọlọ́run kò pa, aṣíwájú akíkanjú ogun tiwa. Olórí burúkú lẹ́yìn aráabí yìí o. Àbájọ wọn àgbà bọ̀, ọ̀nba ti kú, ọ̀tá Àbáyọ̀mí apálá kọrí ọmọ ti lọ. Àwọn amúṣòkòtò pínpín a máa fi tàn yá mi jẹ. Ìgbòho bá ti kú, ọ̀tá ìbáyọ̀, apálá kọrí ọmọ ti lọ. Ẹ̀yin ẹni ibi náà rèé, ẹ̀yin nu Ọlọ́run ọba nu. Ìbá ẹ̀pọ̀ ti kú ń jọ́ síṣẹ́ ẹ̀bà má yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀pọ̀ ń dùn. Ṣùgbọ́n ṣá Ọlọ́run mú yín. Ìgbòho rẹ̀ ìpò ń ṣiṣẹ́ fún Tinubu. Inú yín bu, ẹ ò rórùn dá o, ẹ ò rórùn sá o. Ẹ̀yin gangan lẹ́ ń ṣiṣẹ́ fún olóṣèlú o. Àṣírí yín ti tú o. Ẹ̀yin gangan náà gbà síṣẹ́, ẹ̀yin ni Tinubu gbéṣẹ́ fún o. Contract ló gbé fún ìyá yín o, Onítìrí o. Contract ni ìyá yín gbà o.
Ìyá yóò Onítìrí, gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ owó, gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ owó òun rán gbé fún ìyá yín o, Onítìrí o. Owó tí ó tó torí ẹ̀ pa odindi ìlú run lé lórí, òun rán gbé fún ìyá yín o. Torí gbọ́ ọkọ ẹ̀ ti kú, wọ́n ti ba dúkìá ọkọ ẹ̀ jẹ́, sòwò lọ́wọ́ rẹ̀ mọ́. Wọn ò pín ogún kankan fún Onítìrí. Òṣì ń ta ló ṣe lọ gba contract àti ba ilẹ̀ Yorùbá jẹ́ lọ́wọ́ Tinubu àti Buhari. Èdè sì ń fà á bí ò bá yé yín kẹ́ ẹ yá gbọ́, àṣírí yín ti tú o. Látàrí rálì Èkìtì, ìyí Tinubu rí, ìyí Buhari rí pé èèpà ayé ọ̀wọ́n bàjẹ́ tán po. Ńgbà ayé Awólọ́wọ̀ òun ra ti rí irú èrò bẹ́ẹ̀ pítìmù lẹ́yìn ènìyàn kan ṣó tí wọ́n bá wọn po ń ránṣẹ́ pé ya yín o, kọ́ gbéṣẹ́ fún o. Contract àti fàwá sẹ́yìn, contract àti díwa lọ́nà, contract àti májẹ̀kárọ̀nà lọ, contract àti túwa ká. Contractor bàṣẹ̀jẹ́ òǹrè yín àti ya yín o. Ẹ rèé ṣiṣẹ́ fọlọ́ṣèlú, ẹ rèé ṣiṣẹ́ fún Tinubu o. Adìndìnrín káyé bọ́rọ̀ ṣe jẹ́ gan nìyẹn o. Panu rẹ mọ́ o, pa ẹnu rẹ mọ́ o, fi ọwọ́ rẹ síbi tó yẹ kọ́wọ́ rẹ gbé o. Òbúkọ́ dé, òórùn tó dé o, àti sinmi o. Olúkálùkù ti mú mi láti bí ọjọ́ mélòó kan àti fi ìkeke sórí àmú òtún ti dé o. Ẹ̀yin rèé ṣiṣẹ́ fún Tinubu, ẹ̀yin rèé ṣiṣẹ́ fún olóṣèlú o. Contractor rèé ya yín o, subcontractor ló gba gbogbo yín o. Gbogbo owó tẹ̀dẹ̀ ń pa lórí ètò ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣẹjọ́ ń pín o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń pín yín lówó? Iṣẹ́ owó yín lẹ́ ń ṣe o, ẹ ò ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá o. Bàbá announce owó, bàbá announce owó, kí ló kàn yín? Apààyàn ni yín, àti mọ̀ yín. Adìndìnrìnkáyé ó ń bá débi ó máa di personal combat, man on man. O gbọ́ kó lọ wá bí gbẹnu ẹ̀ dákẹ́ sí o. Adìndìnrìnkáyé, òbúkọ rẹ dé, òrùn tún dé o, ilé sinmi, ó tún ti dé o. Ẹ̀yin rè ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú o. Ẹrù Èkìtì rè bá ìjọba Buhari àti Ojúyọbọ kó tó gbéṣẹ́ fún ìyá yín o. Contract kọ̀ǹfọ́, contract màdàrú, contract ìfanisẹ́yìn. Ìjọ ẹ̀dẹ̀ ti dé, ẹ ti ṣiṣẹ́ yín, ọlọ́ àṣetánì ti fún yín ṣe o, àṣetánì ti fún yín ṣe o, níṣẹ́ aburú ṣe o. Bó o bá rántí, jẹ́ kí n rán ẹ létí o. Ìyá má dàrú, tó gbaṣẹ́ má dàrú. Ó ní bí ìjàgbara wa ṣe rí kẹ́yìn àti ìyá yín tó gba contract o, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fúnjọba o. Níṣẹ́ ò ń dùn wẹ́ẹ́ bí iṣu ìyàwó. Ẹ̀rù wa ń ba gbogbo àgbáyé, ẹ̀rù wa ń bàjọba. Èsì bí lábẹ́ ọ̀run yẹn ti gbúròó wa sí dáadáa. Ń gbọ́n gbé contract lé ya yín lọ́wọ́, àtẹ̀yìn subcontractors ẹ̀ tú wa ká o. Ẹ ti ṣiṣẹ́ yín, ẹ̀ fi wá lọ́rùn lẹ o. Àmọ́ bí ọ̀tẹ̀ ti wá o. Àmọ́ ṣá, ohun tí òkété ń jẹ nínú igbó, òun rò fi ń lọ ọmọ ẹgbẹ́ rẹ o, òun ẹ̀ ń ṣe rẹ̀ fi ń lọ̀ wá o. Ṣùgbọ́n tó bá kọ̀ràn kẹ́ ẹ sọ àwọn bàbá tiwa, ìyá Ọlọ́run rán, ìyá Ọlọ́run pè, ìyá wọn alálẹ̀ rán, dẹni máa pokùnso látàrí gbogbo orí burúkú ọ̀rọ̀ wèrè ìyẹn ń sọ. Ẹ̀yin rè máa móríṣẹ́ kú o, ẹ̀yin rè máa móríṣẹ́ kú o. Torí bẹ́ẹ̀ ṣe ṣe sí Ṣàngó kó tó pokùnso rè o, òun rẹ̀ tún ṣe sí Májàsọ́lá, òun rẹ̀ ṣe sí bàbá yìí o. Ẹ̀yin rè máa móríṣẹ́ kú o, bẹ́ẹ̀ bá fi wá lọ́rùn lẹ o. Ẹ̀yin rè máa móríṣẹ́ kú o. Ẹ ti ṣiṣẹ́ owó yín, ẹ máa lọ náwó yín, ẹ̀jẹ̀ gbogbo àwọn yẹn ti pa fi jẹun ábìyín, ẹ fi wá lọ́rùn lẹ o. Ń ẹ ṣe ṣe kẹ́ ẹ tó pa Princess Ty George rè o. Princess Ty George sọ ń ṣe àwòfúra o. Yóò lóṣèlú rẹ̀ náà ya yín wá.
Yóò wọn àti ọwọn ìyàwó gómìnà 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 rìjọ ń jẹ kọjọ mu. Yóò lóṣèlú rírọ̀ wa ń ṣe ọ̀ràn yàrá kó wá bà wá jẹ́. Ẹrù pa wa ò lọ́pọlọ ni. Adìndìnrín kàyé ṣòro pa lọ́pọlọ ni. Yé dìndìnrín ṣe abẹ̀bẹ̀lúkege, yé dìndìnrín ṣe o, yé dìndìnrín ṣe abẹ̀bẹ̀lúkege, yé dìndìnrín ṣe amọ̀bí ẹ bá sí o. Princess Ty George sọ ẹ̀yin àyàmàtàǹgà ẹ̀yin rè pa o, toró táṣìírí rẹ̀ ṣe pa o, ẹ̀yin náà rè pàdó gan torí iṣẹ́ ọwọ́ yín ni. Ẹ̀yin rè pàdó gan, ẹ̀yin rè pàdé orí ọ̀kìn torọ́ wọn ìran yín níṣẹ́ rè fàyà tì yín. Bí ò bá yí ẹ pàṣírí ti tú, jẹ́ kí n là yí ẹ o. Gbogbo òṣì tẹ́ ń ṣe pátá àtẹ̀yìn àtìyá yín, bẹ́ẹ̀ni ọba ṣerú ẹ̀ á ti dẹni ẹ̀bọ̀ra ń bá jẹun, ẹ̀yìn ṣé ẹ̀yìn mú jẹ o. Iná yín lẹ́ni lẹ́yìn ó rẹ̀ ṣe ń jó kọjá odò látòrí declaration yẹ ṣe, that is treasonable felony. Dèní ìjọba kò gbin, ìjọba kò sọ̀rọ̀ sí o, nítorí pé àwọn ìran yín níṣẹ́. Ẹ lọ ṣe reclamation, ẹ lọ rí àsíá sí ilé iṣẹ́ tí àwọn gómìnà ṣe wà. Bẹ́ẹ̀ ni ọba dán wò afẹnufẹ́ra ọ̀hún yà sí yín, ọ̀hún rìnrán yín níṣẹ́, contract yín rẹ̀ jọ ń ṣe, contract màdàrú rẹ̀ jọ ń ṣe. Ẹ̀pẹ́ lọ ṣe occupation, occupy, occupy, occupy. Ṣé ló ẹ̀kọ́ dè ní ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ ọwọ́ ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ ọ̀sẹ̀ kọ́ fi mọ́tò wọ yín nígboro títí ẹran ara yín máa fi jámọ́ títì tán. Ń ṣe ń wò yín, o lè gbé o lè gbà rẹ̀ jọ ń ṣe, àṣírí yín ti tú, àti rí ìwé tó fi sign contract fún ya yín. Owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀, owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ òun rán gbé fún ya yín. Àṣírí ti tú, àti rí ìwé. A máa bẹ̀rẹ̀ sí nà yẹ́bẹ́yẹ́bẹ́ láìpẹ́, a máa bẹ̀rẹ̀ sí nà sórí afẹ́fẹ́ láìpẹ́. Àti rí ìwé tó fi ṣe contract fún ya yín, owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ tẹ́yìn subcontractor tẹ́ńbà náà. Ó tún yẹ ẹ̀ tún pé interim ló tún kàn, interim ń rò tún kàn. Ẹ́ níbi tí gọ́fìnà ṣe jókòó tó ń ṣiṣẹ́ rẹ̀ lọ, interim ló tún kọ̀. Ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ dìndìnrìn, adìndìnrìn káyé ó ní gbogbo yín. Bẹ́ẹ̀ bá ń sínwín àwa kò ponú, àwa kò gọ̀. Bẹ́ẹ̀ bá ń sínwín, gbogbo ọmọ Yorùbá kan ń sínwín bíi tiyín, àwa kò gọ̀. Ẹ ti parí iṣẹ́ yín, kẹ́ gbẹ́nu dákẹ́, kẹ́ máa bóṣì yín, kẹ́ máa bóṣì tiyín lọ. Ẹ gbọ́, ẹ máa bá wèrè yẹ gbà, ẹ máa bá lọ, ẹ fi wá lọ́rùn lẹ̀. Kò dẹ̀ ṣe ń tẹ́rìmù mọ́, adélèrò dẹ̀ tún kàn. Àwọn tó rán yín níṣẹ́ náà rí fọ̀rọ̀ sí yín lẹ́nu. Àwọn Fúlàní rán yín níṣẹ́, àwọn náà rí fọ̀rọ̀ sí yín lẹ́nu. Àṣírí yín ti tú, ń sọ pé ìjókòó gbogbo fọ́múlà yẹn máa lò, àwọn rè kọ́ yín pé kọ́pọ̀ lọ́yìn kó má lọ yan gbẹndugbẹndu wájú ẹlẹ́gùsí, kẹlẹ́gùsí má lè fi yáta. Bọ́n ọmọ tí yín bá jáde, ọ̀nì yín wọ̀n níbọn. Bọ́n ọmọ tí Ìgbòho bá jáde, ẹ̀ pa wọ́n. Ẹ̀yin rẹ̀ àjẹ́, ẹ̀yin rẹ̀ àyàmàtàǹgà. Ìjọba ti fọwọ́ sọ̀yà fún yín pé sì ń máa ṣàwọn ọmọ yín ń gbòye pé ìjọba rẹ̀ ń ṣiṣẹ́ fún. Ó wá ń fọ̀rùn yọ àwọn ìtìkú. Ìwọ náà gbogbo wa rèé ń lọ. Kẹ́yìn kẹ́ ẹ̀ ju sáyé kẹ́ ẹ má kú, àti ìyá yín àti owó ẹ̀mí yẹn gbà. Àwọn ìran yín níṣẹ́ rè fọ̀rọ̀ sí yín lẹ́nu. Torí ń gba ayé Abacha náà, ògbólógbò Fúlàní, àwọn ìbẹ̀yìn níṣẹ́. Bọ́ọ̀ náà ṣe kọ́kọ́ ń pariwo ìntẹ̀rímù, ìntẹ̀rímù, ìntẹ̀rímù. Transmutation. Òun máa bọ́ kakí ilẹ̀ láti inú kakí kóun wá gbádá. Transmutation. Àwa kò gbàgbé. Látòrí transmutation, ó tún yí ó di ìntẹ̀rímù. Àwa kò gbàgbé. Orí ìntẹ̀rímù náà wọ́n tún ti bá gbàjọba. Àwa kò gbàgbé. Níṣọ́ pé ìjókòó tó fọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí yí ọ̀rọ̀ po. Interim, occupation, declaration bíi tabasha. Àwọn ìran yìí níṣẹ́ o, àṣírí ti tú o. Ìwé tó fi ṣe kọ́ńtíráàtì gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀, owó ìtótorí ẹ̀ pa odidi ilẹ̀ Yorùbá run fún yà yín. Àti rí.
TY George ìyẹn dẹ̀ ti torí iṣẹ́ yẹn gbà kẹ́ torí ẹ̀ pa ẹ̀jẹ̀ rẹ̀ wà lẹ́nu yín, ó ń kọ́ ṣòṣòṣò. Ńgbẹ́ bá débòde ẹ̀ máa rojọ́. A ní ìkàyé láyé rẹ, má jẹ́ ká tún gbọ́ kó tún dárúkọ pé àwa ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ò gbọ́, má jẹ́ ká tún gbọ́ o, kó o máa kàn dínú yọ o. Igbá rán ń pa ẹnìkan kò ń pa wo o. Ẹ fi wá lọ́rùn lẹ o. Ẹ ti parí iṣẹ́ máa dàrú, contract máa dàrú tí ìyá yín gbà tó gbélé yín lọ́wọ́. Ẹ a ti mọ̀ pé ìwọ ló promise pé ìwọ ló máa fi ṣe minister for religious affairs, tó mọ̀ pé wèrè ń gbá lórí yín gidi gan nípa wèrè tẹ́lẹ̀ gbà mẹ́sìn. Ẹ dẹ̀ tún ṣàjẹ́. Àwọn yòókù máa fi ṣe president, gbogbo ẹ̀ gbogbo ìwé yín láti rí. Ìyẹn lè ṣe ń pariwo wípé bàbá kò ní bá ìyá kò ní bá bàbá ṣe, ìyá kò ní bá bàbá ṣe. Àwọn ni a ò fẹ́ bá wèrè ṣe, kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Má tún wá sórí ìkànnì yìí wá máa pariwo wèrè o. A ti mọ̀ pé ẹ ti kódo tiyín, ẹ máa bá ìdó tiyín lọ. Iṣẹ́ máa dàrú, contract máa dàrú tẹ́ ẹ gbà, àṣetánì fún yín ṣe, ẹ máa ṣe lọ. Kẹ́ ẹ fi wálẹ̀ ká má ṣe tiwa. Ẹni ọ̀wọ̀, ire o.